How to use "but" in Yoruba language with examples. But means ṣùgbọ́n or àmọ́. I have, but I can't give you. I have is mo ní, ṣùgbọ́n mi ò lè fún ẹ. Mo ní, ṣùgbọ́n mi ò lè fún ẹ. Okay. Another example is I ate or I ate, but I'm not full or I'm not filled, I'm not stuffed. I ate, mo jẹun, ṣùgbọ́n mi ò yó. You can also say mo jẹun àmọ́ mi ò yó. Both can be used interchangeably. Okay. Example 3. She came, but I didn't see her. She came. Ó wá, àmọ́ mi ò rí i. Mi ò rí i. Ó wá, àmọ́ mi ò rí i. You can also say ó wá, ṣùgbọ́n mi ò rí i.